Àmójúbà gbogbo wa, múmìnì múmìnà ayé pátá, ọdún iléyá tún ti wọlé wẹ́rẹ́, ká má yọ̀ láyọ̀ ju ọpẹ́ ló tọ́, kẹ́mi ó ṣe é púpọ̀ ọdún láyé.
Àkú àmójúbà gbogbo wa.
Àkú àmójúbà àti múmìnì àti múmìnà lápá àlàfo.
ayé pátá,
A máa kó àmójúbà gbogbo wa o, gbogbo wa o. A kó àmójúbà gbogbo wa, múmìnì múmìnà ayé pátá. Ọdún iléyá tuntun wọlé wẹ́rẹ́, ká má yọ̀ láyọ̀ ju ọpẹ́ ló tọ́, kẹ̀mí á ṣe é púpọ̀ ọdún láyé.
Àkú àmójúbà
A kó àmójúbà gbogbo wa.
Ọdún iléyá tún ti wọlé wẹ́rẹ́, ká má yọ̀ láyọ̀ ju ọpẹ́ ló tọ́, kẹ́mi ó ṣe é púpọ̀ ọdún láyé.
Gbogbo múmìnì pátápátá.
Kò fi wálẹ̀, ó ń ṣe jíjẹ, ó ń ṣe mímu fún wa, ó ń dáàbò bò wá, kò jẹ́ ara burú lórí àwọn ọmọ, kò jẹ́ ara burú lórí àwọn aya, kò jẹ́ àrí lórí àwọn ọkọ wa. Gbogbo eléyìí náà bí yàn bá ronú dáadáa, ó gbọ́dọ̀ máa dúpẹ́.
La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, wa la ilaha.
Ẹ jẹ́ àjọ gbóhùn.
La ilaha illallah,
Allahu akbar, Allahu akbar,
wa la ilaha.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, wa la ilaha. Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Ẹ jẹ́ àjọ máa wí gbólóhùn yẹn, kájọ máa fi dúpẹ́ fọ́lọ́run.
Allahu akbar, Allahu akbar, wa la ilaha.
Lillah, safu lillah, safu lillah, safu, safu, safu.
Allahu akbar.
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 الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تكهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. الله أكبر.
Allahu akbar.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
Allahu akbar.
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 الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. الله أكبر.
Allahu Akbar.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
Allahu Akbar.
الله أكبر.
Allahu Akbar.
الله أكبر.
Allahu Akbar.
الله أكبر.
Allahu Akbar.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا. لا إله إلا الله وحده أنجز وعدا ونصر عبدا وعز جندا وعزم الأحزاب وحدا. لا إله إلا الله ولا نعبد إلا إياه مخلصين له الدين ولو كره الكافرون. الفاتحة. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Alhamdulillah.
الحمد لله.
Wallahu akbar.
الله أكبر.
Allahu akbar.
الله أكبر.
Allahu akbar.
الله أكبر.
Allahu akbar kabira. Walhamdulillahi kathira. Wa subhanallahi bukratan wa asila. Alhamdulillahi wahdah. Sadaqa wa'dah wa nasara 'abdah wa 'azza jundah wa hazama al-ahzaba wahdah. Wa ashhadu an la ilaha illa Allah wahdahu la sharika lah. Wa ashhadu anna sayyidana wa nabiyyana Muhammadan abduhu wa rasuluhu.
الله عليه وسلم.
Allahumma salli wa sallim wa barik alayhi wa ala alihi wa sahbihi wa man tabi'ahum bi ihsan ila yawmiddin. Wa ba'd. Ayyuha al-muslimun, innakum fi yawmi farhin wa sa'ada. Innakum fi yawmi min ayyami Allahi al-azima. Innahu yawmun nahar, yawmu Eid al-Adha. Wa sirru fi tafdil yawmi an-nahar ala ghayrihi min al-ayyam ijtima'u mu'zami a'mal al-hajj fihi min ram was-sa'i bayna as-Safa wal-Marwa wa fi taqarrub ila Allahi bi iraqati ad-dima'i shukran lahu subhanahu ala ma shara'a min at-taqarrub ilayhi bi dhabhiha fakulu minha wa at'imu al-qani'a wal-mu'tarra kadhalika sakharnaha lakum la'allakum tashkurun. Lan yanala Allaha luhumuha wala dima'uha walakin yanaluhu at-taqwa minkum kadhalika sakhkharaha lakum litukabbiru Allaha ala ma hadakum wa bashiril muhsinin. A dúpẹ́ fún Ọlọ́run torí pé Ọlọ́run ọba ló tóbi jùlọ.
الحمد لله. الله أكبر.
Ọlọ́run ló tóbi jùlọ.
الله أكبر.
Ọlọ́run ló bù háyà jùlọ. Ọlọ́run ọba tá a fi gbogbo nǹkan tó gbórí tó tóbi tó bù háyà àfi máa ń ròyìn. Ọlọ́run ọba tóbi púpọ̀ o. Ọpẹ́ ni fọ́lọ́run lọ́pọ̀lọpọ̀. Mímọ́ ni fọ́lọ́run lóòrọ̀ àti láṣàlẹ̀ àti ní gbogbo ìgbà.
الله أكبر.
Ọpẹ́ ni fọ́lọ́run lóhùn nìkan ṣo tọ́pẹ́ tọ́ sí. Torí gbogbo àdéhùn tọ́lọ́run bá ṣe yí máa ń mú ṣẹ ni. Àdéhùn ẹ̀ náà tó ní kó wọ́n máa ran àwọn ẹrúsìn ẹ̀ lọ́wọ́. Nínú àdéhùn Ọlọ́run ní kó wọ́n máa ṣàgbéga fáwọn tó bá ń ṣe tiẹ̀. Òun náà nìkan.
الله.
Àti wípé aṣíwájú wa Nábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run.
صلى الله عليه وسلم.
Ìkẹ́ Ọlọ́run kó máa bá wọn ará ilé ẹ̀, kó máa bá wọn sọ̀hábà ẹ̀. Lẹ́yìn náà, ǹjẹ́ mo pe gbogbo àwọn mùsùlùmí tá à ń bẹ ń bí lónìí. Mo fẹ́ kẹ́ ẹ lọ mọ̀ pé ọjọ́ tá à ń bẹ́nu ẹ̀ lónìí, ọjọ́ ayọ̀, ọjọ́ ìdùnnú, ọjọ́ oríire ni o. Ọjọ́ kan tó tóbi nínú àwọn ọjọ́, àbẹ́ ẹ̀mọ́ ọjọ́ yẹn ni, ọjọ́ kan tó ṣe pọ́jọ́ tá a máa ń gúnran, tá a máa ń pa ẹran, láti fi ṣe nǹkan kan kọ́ o, bí kò sí láti fi jọ́sìn fọlọ́run. Ọjọ́ ọdún táwa Yorùbá ń pè ní ọdún iléyá ni.
الله أكبر.
Ẹ wàá mọ àṣírí tó ń bẹnu ọdún yìí. Òun náà ni wípé ọjọ́ yìí, òun ni ọjọ́ tí àwọn gbogbo alálàájì láyé tí wọ́n máa kó jọ lẹ́yìn tí wọ́n ti sọ̀kalẹ̀ àràfá lánàá, tí wọ́n máa wá gbìyànjú, tí wọ́n máa lọ, tí wọ́n máa bọ̀ láti lọ ṣe ìsọ̀kò lọ́jọ́ tòní. Lónìí náà, àwọn náà gún ẹran báwa náà ṣe fẹ́ gún níbí. Bákan náà, èní inú wọn á dùn pé ń tà ń pè ní iṣẹ́ hajj, àwọn ti bá débi tó lápẹẹrẹ nípa wípé wọ́n á máa fá orí wọn fáwọn tó bá choose láti fárí, tàbí kí wọ́n gẹ irun wọn wá sílẹ̀ fáwọn tó bá choose láti gẹ irun wọn wá sílẹ̀.
الله أكبر.
Lónìí, ẹni tó agbára ẹ̀ bá gbé, á lọ ṣe tàwáfù lè fàdọ̀. Ìtagbára ò bá gbé lé nípa rírẹ̀, á padà lọ sílé ṣùgbọ́n kò ní bọ́ aṣọ ara mi sílẹ̀. Á wá padà wá lọ́la tára ẹ̀ bá ti balẹ̀, á wá ṣe tàwáfù lè fàdọ̀. Ṣùgbọ́n ní agbára ẹ̀ bá sì gbé tí okun sì wà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìrìn àti wàhálà, á lọ ṣe tàwáfù lẹ́ni tí ṣe tàwáfù lè fàdọ̀, tó túmọ̀ sí pé iṣẹ́ hajj ti parí lọ́dọ̀ tó ní tì.
الله.
Lọ́jọ́ náà, lọ́jọ́ tòní, àwọn èèyàn máa ṣe sáàyù bẹ́ẹ̀ náà Sọ́fà wal Marwa, wọ́n máa pọ̀ ṣẹ̀ṣẹ̀. Gbogbo ẹni tó ti lọ hajj, á máa fojú ya píkṣọ̀ bó ṣe rí, á máa sáré Sọ́fà, á máa padà wálẹ̀ láti fi Mọ́rùwà, ó dé ní ó dé títí ó fi pé méje. Lọ́jọ́ tòní, ní gbogbo ayé, òun Ọlọ́run bá pàṣẹ wípé ẹ ṣe ìsúnmọ́ mi Ọlọ́run nínú nǹkan tẹ́ ẹ ní, nípa wípé kẹ́ ẹ pa ẹran fẹ́ni tó bá lágbára láti pa màálù kó pa, ẹni bá ní ràkúnmí ló ń fẹ́ pa kó pa, ẹni bá lágbò ló ń fẹ́ pa kó pa, kódà bó jẹ́ wúrẹ́ àbókùfe kẹ́ ẹ pa lọ́jọ́ tòní. Àní kẹ́ ẹ pa fún nǹkan kan bí kò sí pé kẹ́ ẹ fi wá jọ́sìn, kẹ́ ẹ fi súnmọ́ èmi Ọlọ́run, kí n wo bẹ́ẹ̀ ṣe fẹ́ páyè mi Ọlọ́run sí.
Kẹ́ẹ̀sì tara ń tẹ́ fẹ́ pa, kẹ́ẹ̀ tara ẹ̀ náà fi wòye sí pé Ọlọ́run bá gbé ọlá fáwọn atájọ́ mi ènìyàn ju àwọn ẹranko lọ. Ṣùgbọ́n torí pàgbára wa ò ká wọn o. Ordinary àgbò kékeré bó ti wà ń bẹ̀ yẹn, ó lè rán èèyàn lọ sọ́run tí ìbínú tọ́lọ́ bá ṣí ìbínú lẹ́sà rẹ̀, ká máa tí ì sọ màálù, ká máa tí ì sọ ràkúnmí. Ọlọ́ni kàdá àlìkà sàkárà àlákùn. Ọlọ́ni gbogbo àwọn ẹran wọ̀nyẹn, èmi ni mo sì rọ̀ fún yín o. Lẹ ṣe ń fà wọ́n, ọmọdé mi àtún fà, àgbàlagbà mi àfà, wọ́n aṣọ ń pa, wọ́n aṣọ lókúta, tó bá yíjú padà pa wa òka. Ọlọ́ni mo rọ̀ wọ́n fún yín ni o, ẹ máa tara wọn ronú o, wípé mi tí mo ṣe bẹ́ẹ̀ fún yín tí mo wá gbé yín ga jù wọn lọ, àfi kẹ́ ẹ jọ́sìn fún mi. Ṣùgbọ́n tí mo ṣe ní ẹ pàṣẹ, òun náà ni pé kẹ́ ẹ lè fẹ́, kẹ́ ẹ lè páyè mi Ọlọ́run látara ẹ̀, kẹ́ ẹ lè tara ẹ̀ dúpẹ́ fèmí Ọlọ́run. Bákan náà, ẹ lọ mọ̀ yín pé Ọlọ́run ti ṣàdéhùn o, wípé ẹ̀yin ọmọ ènìyàn, ẹ má retí pé ẹ máa ga, ẹ má retí pé ẹ máa rí ìdùnnú. Àyàfi tẹ́ ẹ bá mú nínú nǹkan tẹ́ ẹ ní, tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí yẹn, tẹ́ ẹ bá yọ nínú ẹ̀, tẹ́ ẹ fi ń ṣe tèmi Ọlọ́run, nínú ṣètò Ọlọ́run. Òun náà ni pé kéèyàn mú ẹwó kó lọ fi rẹ ẹran, kò tí ẹ rọrùn lọ́dún yìí, ó kù háyà púpọ̀. Síbẹ̀ náà, màálù sùn, ẹran sùn, gbogbo ẹ̀ lọ látàrí àpáyà Ọlọ́run tá a ní láti fi ṣe bẹ́ẹ̀. Nítorí náà pé ẹni tí Ọlọ́run bá torí ẹ̀ pilẹ̀ nígbà tó máa kú òlé láàárọ̀, kò bá dùnnú kú o, kò bá dùnnú kúrò nínú ilé, ìbànújẹ́ ló ń bá lọ bí tó ti fẹ́ lọ yanjú ọmọ ẹ̀tọ́ ló ń pa láṣẹ, ó wá padà wálé pẹ̀lú ìdùnnú. Ẹ̀kọ́ ni o, wípé gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ dáwọ́lé, tó bá fẹ́, ẹni bá fẹ́ ga, ẹni bá fẹ́ lépa bá nǹkan oríire láyé, á ṣọ́ọ̀kù, ó máa ṣe wàhálà ni o. Nǹkan kì í sábà bọ́ sí rọrùn. Bí èèyàn ló ń fẹ́ mú nǹkan, ó wá bọ́ sí rọrùn kúsẹ́. Ohun tó bá bọ́ sí rọrùn, àwọn Yorùbá pàápàá ti pòwe o. Wọ́n ní ohun tí a ò bá jìyà fún, wọ́n ní kì í tọ́jọ́, wọn bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. Òwe tọ́lọ́run bá fi Ànábì Ibrahim pa nìyẹn o. Nítorí náà gbogbo wọn tó ń ṣọ́gun tó ń wòkè fún nǹkan kan, má pàyà má sà, mọ̀ wípé ó máa pàdé àwọn òkè kan lójú ọ̀nà. Ṣùgbọ́n tó bá fi lè rọ́jú tó gun òkè yẹn, sísọ̀kalẹ̀ ti di ìrọ̀rùn. Bákan náà, nínú àwọn ẹ̀kọ́, òun náà ní pé ẹ jẹ́ ká tọ́ àwọn ọmọ wa dáadáa o. Ibrahim tọ́ ọmọ ẹ̀ dáadáa ni o, ó lọ́mọ ò ṣe yarí mọ́ lọ́wọ́ ní ó sọ fún pé mo lálàá, inni ara fil manami anni adbahuka, wípé mo rí nínú ojú ìran tèmi. Àwọn ànábì Ọlọ́run, gbogbo tó bá lá ní àlá, ohun tó máa wá sí ìmúṣẹ ni. Irú àwa la lè, irú àwa èèyàn kan, àwa la lè lálàá, tẹ́ pé àlá eré pa, àbí ń tá jẹ sùn, àbí ń tá ronú pẹ̀ mọ́jú, òun la, tá ronú pẹ̀ ká tó sùn, òun la lè fi lálàá. Ṣùgbọ́n àwọn ànábì Ọlọ́run, subhanallah, gbogbo tó bá ti ní lálàá, ó máa wá bẹ́ẹ̀, bó ṣe máa rí náà nìyẹn. Ó ní mo lálàá pé Ọlọ́run ní kí n fi ẹyọ, kí n pa ẹ́, kí n dúnbù rẹ láti fi ṣèjọsìn. Ṣé o máa tẹ̀lé mi? Ṣé o máa gbà? Ó ní ṣe bọ́lá ló fi mí ta yín lọ́rẹ bàbá mi. Gbogbo tó bá fàfọ́ àlùmọ̀ tó mọ̀, tó lọ́n pẹ́ láṣẹ ẹni kó o ṣe. Báwo ni wọ́n ṣe tó àwọn ọmọ tiẹ̀? Ṣé o lè sọ fún pé lọ ra kankan wá dípò títì kó dẹ lóhùn? Tó lè sọ pé bá ń gbómi wá, ṣé yóò dẹ lóhùn? Ó fi ẹ̀ àti ń tọ́ mọ́ra, àti máa wò pé gbàlódé ti dé. Ṣé bọ́ ṣe tọ̀wọ́ nìyẹn? Ẹran tí bọ́ ṣe tó àwa. Ẹran tí bá a ṣe ń fẹsẹ̀ rìn láti ilé wa lọ sí ilé ìwé jíjìn. Ẹ mọ wàhálà tá a máa ṣe kó tó di pé tàárọ̀ máa rọrùn. Ẹ mọ wàhálà tá a máa ṣe kí tọ̀sán àti talẹ́ tó rọrùn. Ẹlòmíì yúnífọ̀mù tó bá yóò ti máa lẹ̀. Ṣùgbọ́n wa a ò fàyè bẹ́ẹ̀ gba àwọn ọmọ wa. Ọlọ́run sì ní jẹ́ ká tọ́ ọmọ rú ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́ tó àwọn ọmọ wa. Challenges pọ̀ o tí wọ́n máa face. Kò dẹ̀ sọ pé wọ́n fẹ́ tó sí gbọ́ pọ́n tá a fẹ́ dá sí tí wọn ò ní face àwọn challenges yẹn. Ìjọ mélòó la wà fẹ́ lò? Kódà kí wọ́n lọ ọgọ́rùn-ún ọdún yóò fa àwọn ọmọ yẹn lẹ̀ ní tó bá ti wá tọ́ wọn látọ̀ bàjẹ́, tí wọn ò lójútùú, tí wọn ò mójútùú ẹ̀sìn, tó fún wọn lẹ́kọ̀ọ́. Rádaràda ló máa ń fẹ́ dá o. Ọlọ́run jẹ́ káwọn ọmọ wa dá rádaràda. Anábì Ibrahim tọmọ ẹ̀ dáadáa ló ṣe gbàfà o. Kì í ṣe tó rọrùn wá lọ pa mí, ìwọ bàbá. Ó dẹ̀ wà ní ọ̀dọ́, tágbára wà, bàbá ti dàgbà tààrà. Kó bá taari bàbá, tó bá taari bàbá ẹ̀ tí ń jẹ́ Ibrahim, ilẹ̀ ló máa ṣubú sí. Ṣùgbọ́n gbàfà, ó ní má bẹ̀rù, má bẹ̀rù, bàbá tó ń fẹ́ du, ayé ẹ̀ tó ń já, ó lò ṣe fi nǹkan kan bò mí lójú. Tó bá ṣe bẹ́ẹ̀, àánú ìjẹ́ bàbá sọ́mọ kò ní sí ń bẹ̀ mọ́. Ṣé ń tọ́lọ́run bá pa ẹ́ láṣẹ, olú tó kọ́ bàbá rẹ̀ bí ó ti ṣe, kọ́lọ́run tó wá mú ìdùnnú, ó wá fi rọ́pò ìbànújẹ́. Ẹ wá wà tọdún náà lọ́hùn títí wá dòní. Anábì Ibrahim, ó sì ń jọlá yẹn, á máa rántí ẹ̀ gbogbo ọdún. Ó fi ìnira, ìpayà Ọlọ́run, ó fi ìbẹ̀rù àti ìbànújẹ́, ó fi tẹ̀lé àṣẹ Ọlọ́run. Ó wá di ìrọ̀rùn fún láyé, ó tún wá di ìrọ̀rùn fúngbà tí ò sí mọ́. Ló fi jẹ́ pé ànábì náà tó bá fẹ́ tọrọ, ó ní tó bá fẹ́ tọrọ ẹ̀kẹ́ àtìgẹ̀ fún mi, ó lè tí mo fẹ́ràn jù, ó náà ní pé ẹ máa sọ pé Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim wa barik ala Muhammadin wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamina innaka hamidun majid. Aṣíwájú ayé àtọ̀run, òun ló máa sọ bẹ́ẹ̀ pé tó bá fẹ́ tọrọ àsàlátù fún mi, ẹ àtàṣe mọ́ ti Ibrahim, torí pé tọ́lọ́run ṣe fún Ibrahim buhaya. Nítorí náà, gbogbo táwọn náà bá ṣe fọ́lọ́run, kò gbé o. Bá àbá tí tọ́lọ́run bá tiẹ̀ máa ní kán torí tiwa paléyá, gbogbo tí wọn náà bá ṣe sójú ọ̀nà tọ́lọ́run, Ọlọ́run mọ bí ó ń san ẹlẹ́san o kàn fúnra ni o, kò dẹ̀ ní yé san ẹlẹ́san, á san ẹlẹ́san láyé, á sì san ẹlẹ́san ní ọ̀run. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin wa sallim. Amin.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar kabira.
Allahu akbar.
Ayyuha al-muslimun, takhrujuna al'ana min musalliyatikum wa tataqarrabuna lillahi ta'ala biduhakum. فاشكروا الله تعالى الذي هداكم وأعطاكم ولا تنسوا إخوانكم المستضعفين في مشارق الأرض ومغاربها فآووهم وأطعموا جوعاهم وذووا مرضاهم واسعوا ولا أراملهم واكفلوا أيتامهم واظهروا إحساسهم. وصلى الله على محمد وآله وصحبه وسلم. أي مسلمين táàjọ ń bẹ ń bí lónìí, Ọlọ́run ló tóbi jùlọ o. Kò sí tá a lè fi wọ́ Ọlọ́run o, kò sí rárá, kò sí nǹkan kan tẹ́nì kankan fi jọ Ọlọ́run, kò sẹ́dá kan tó jọ Ọlọ́run. Gbogbo ẹni tí wọ́n rò pé Ọlọ́run ẹni yẹn ó máa máa kúnjọ́ kan, tí tó bá kú sọ́lọ́run ẹ ti kú ni. Ọlọ́run nìkan ni ká gbà lọ́lọ́run, òun ló pa tó tóbi jùlọ. Ní báyìí, bàbá ti ń kírun tán, tá a pa ẹran, kálukú wa á máa lọ sílé láti lọ pa àwọn ẹran ọdún wa láti fi jọ́sìn fún ọba tó dá wa. Ẹran tá a ní kẹ́ pa ẹ jẹ nínú ẹ̀, ẹ fi tọrẹ fáwọn ènìyàn, ẹ fi ṣe sàrà fún tí ò ní. Kódà ẹ̀yin lẹ́ni nǹkan yín, tẹ́ bá máa fi ìdùnnú hàn, ẹ jẹ́ kí ayọ̀ kúnnú yín. Gbogbo àwọn tẹ́ bá ti rí, ẹ kí wọn kú ọdún, ẹ kí wọn kú ìyèdún, kẹ́dẹ̀ máa sọ pé taqabbalallahu minna wa minkum. Ọlọ́run kó gbà lẹ́sìn fún wa, kó tún gbà lẹ́sìn fún yín náà. Ẹ jẹ́ kó wú àwọn èèyàn lórí. Ẹ tí kì í ṣe mùsùlùmí, ẹ jẹ́ kó mọ̀ pa ìṣọdún lónìí. Ẹ dunnú, ẹ túraká síbẹ̀, kẹ̀sì dúpẹ́ fọlọ́run ọba tó dá wa, tó sì fi wá mọ̀nà. Ẹ má wàá gbàgbé àwọn èèyàn wa kan tó wà lágbègbè yín, bẹ̀rẹ̀ látàdúgbò ẹ̀, tó ṣe pé wọn ò ní kápá, ọ̀lẹ ni wọ́n financially, kò sówó lọ́wọ́ wọn, wọn ò rẹran pa. Àwọn ọmọ wọn náà máa retí pé ah, ṣé báwọn kan ni wọ́n pẹran tí àwọn òbí wọn pa ẹ̀. Èmi Ọlọ́run dá ọmọ mi, ó ti gbà fọlọ́run látara tí Ọlọ́run wá fáwọn òbí ẹ̀. Èmi ò gbà fọlọ́run o, wọ́n gbogbo tó bá gbà láwọn máa fún lé ní o. Gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn òbí bẹ́ẹ̀, àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n lẹ, tí wọ́n ò ní tọ́lẹ̀ jẹ́ mùsùlùmí dáadáa, ẹ fún wọn jẹ nú ẹ, ẹ dùn wọn nú, kódà ẹ fún wọn lówó, ẹ kó jẹ lọ fún wọn, ẹ jẹ́ kí inú wọn dùn ní gbogbo ibi tí tẹ́yìn náà bá wà. Bí ó wà yẹn náà kò sí tí ó jẹ, nítorí pé kò sẹ́ran tí ó pa, tí wọ́n sì ní, ó ṣe súnmọ́rù wọn. Ah, oríire tó wà bẹ́ẹ̀ pọ̀ o, ohun tó máa gbà ńlá kékeré kọ́. Nítorí náà, mo fẹ́ kẹ́ ẹ lọ mọ̀ wípé Ọlọ́run ọba tó dá wa, ó ń retí ká ṣèrànlọ́wọ́ fáwọn tí ò ní o. Òun ló ṣe gbé àwọn ètò báyìí kalẹ̀, ká sì má sọ fún àṣejù, ká má jẹjẹkújẹ, ká má mú kú mu, má sọ iléyá lè ní, ẹ má sọ iléyá di ẹlẹ́yà o, ẹ má sọ ayé ọ̀mù tí o, ẹ fi gbogbo yẹn lẹ̀ fọlọ́run pátápátá, ẹ ṣe tọlọ́run yẹn lẹ́nu kó dúró déédéé, kọ́kàn yín balẹ̀, kára yín balẹ̀, kí inú yín ó dùn. Abẹ́lọ́run, Ọlọ́run ṣàlàwà kó gbogbo tó jẹ́ ìbànújẹ́, Ọlọ́run má jẹ́ àrí wàhálà, gbogbo tó jẹ́ ìdùnnú wa má jẹ́ ó padà di ìbànújẹ́. Abẹ́ Ọlọ́run nínú ọlá àti agbára ẹ̀, gbogbo wa lónìí tá a wá ń ṣọdún tá a ń dunnú yìí, má jẹ́ kọ́dún náà padà di ìbànújẹ́ fún wa. Má wàá ṣe lè láṣẹ mọ́ fún wa, àtọkùnrin wa, àtobìnrin wa, Olúwa kó dùn ẹnì kọ̀ọ̀kan wá nú, àdúrà wa kọ́lọ́n jẹ́ kó gbà, gbogbo tá à ń fẹ́ Ọlọ́run jẹ́ ó bọ́ sí. Wala la ilaha illallah, wala Muhammadu Rasulullah, wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Àmín.
Àmín.
Ọlọ́run ní kí ó bàjẹ́, Ọlọ́run ní kí ó tán bẹ́ẹ̀ níbi ilé ìṣàṣemọ́. Ìyá wa àgbà yìí, àwọn náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ní kọ́pẹ́ yín jẹ́, Ọlọ́run ṣàlékún ọpẹ́. Bàbá Pọ́lọ́sì ẹ̀ ní kàgbákò, ẹ̀ ní ṣẹlẹ̀ ìbànújẹ́ òní tó sí. Bàbá wa dáadáa, àwọn náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má ṣàgbọ́ ọpẹ́ yín. Bàbá wa àgbà kò ní bàjẹ́, wala la ilaha illallah. Ẹ̀yà jọ kájọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ti ń gún ẹran fún wa, wọ́n ti bá wa gún ẹran. Alájà wa tí mo rẹ̀ Sulaiman Olúwatósìn. Bàbá wa
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó kádàrá pé a máa wà ní ẹni tó máa kí iléyá ọdún. Ọlọ́run má ṣe ní àṣemọ́ fún wa. Ìtarí nínú ẹ̀, Ọlọ́run má gbà lọ́wọ́ wa. Kó má gba Ìsìlámù lọ́wọ́ wa. Kó má gba ẹ̀sìn lọ́wọ́ wa, kó fẹ̀sìn rọ́pò. Ọlá àjẹkùn Ọlọ́run, ọlá la ilaha illallah. Fún àwọn ọmọ ìyá mi nínú Islam, a rọ̀ yín, a fi àsìkò rọ̀ wá yín pé ká máa ṣe dọ́gbadọ́gba, ká máa ṣe dáadáa sí àwọn èèyàn, àti ẹni tó ń fẹ́ tiwa àti ẹni tí ò fẹ́ tiwa, ká máa bá wọn ṣe, ká wọlá bí ọjọ́ èní ṣe jẹ́, tó jẹ́ ọjọ́ ìtàn ni, Ọlọ́run má fi wá pàtàn aburú, ọlá àjẹkùn Ọlọ́run, ọlá la ilaha illallah. Gbogbo tá kù tá máa lò ní ayé, kọ́lọ́run má jẹ́ ká ṣì ní ìmúra. Ọlá
Mo kí bàbá wa dáadáa, Ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́ o.
Salamu alaikum. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run adé jẹ́ ká tún ṣe mí sí. Ìmọ̀ràn tí mo ní fáwọn mùsùlùmí ẹgbẹ́ wa ni pé ká fẹ́ràn ara wa, ká ṣe ra wa níṣọ̀kan. Ọlọ́run dẹ́jọ́, Ọlọ́run má fi kúyà torí pé kí ni ànábì wa Muhammad sí ìfẹ́ sáàrin wa, gbogbo àwọn mùsùlùmí ká jọ máa ṣe, àti Kírísítẹ́nì o, àti ẹlẹ́sìn ìbílẹ̀, àti kájà múra nífẹ̀ẹ́. Ìfẹ́ ló gbéyàn débi gíga. Ìfẹ́ náà ni ìjọba tó wà nílẹ̀ yìí bóyá sọ wá papọ̀ káàkiri.
Olórí wa Alhaji Tinubu Ahmed ọkọ wa oyè ṣe yìí ló ń jẹ́ kó jábọ́ wọn á fún ìmọ̀ àtòyé a bá wọn fi ṣe agboola àná àdẹ́dúró tí ọgbogbo níra yìí ó máa tó lọ wọn fún.
A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Orúkọ tèmi ni Ustaz Al-Imam Masoud Abdulgani Muhammadu Tawhid tí gbogbo ayé mọ̀ sí olóríire. Mo kí gbogbo mùsùlùmí àgbáyé wípé a kú oríire ọdún tí èní. Ọlọ́run jẹ́ àṣẹ ọ̀pọ̀ ẹ̀, Ọlọ́run má fi lè ṣàṣemọ́ fún wa. La ilaha illallah. Bá ṣe wá ń ṣọdún yìí, ká ṣọdún yẹn pẹ̀lú déédéé, ká ṣe pẹ̀lú dọ́gbadọ́gba, ká má sọ pé à ń ṣe léyà kéèyàn máa wá ṣe léyà. Ìṣe iléyà kó wá jẹ́ léyà lèyàn ó fi parí ẹ̀, eléyìí yóò jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Abẹ́ Ọlọ́run ọba tó ní wá má fi lè ṣòpin fún wa. Ọlọ́run jẹ́ àṣẹ púpọ̀ láyé. Bẹ́ẹ̀tù sàlámù, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Gbogbo ẹni tó ń ṣe onígbọ̀wọ́ dáadáa nínú ẹ̀sìn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wa. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Akú àmójúbà gbogbo wa, múmìnì múmìnà ayé pátá, ọdún iléyá tún ti wọlé wẹ́rẹ́, ká má yọ̀ láyọ̀ ju ọpẹ́ ló tọ́, kẹ́mi ó ṣe é púpọ̀ ọdún láyé.
Akú àmójúbà gbogbo wa, ayé pátá,
Akú àmójúbà àti múmìnì àti múmìnà lápá àlàfo.
A máa kó àmójúbà gbogbo wa